Letter zero. Letter what? Letter zero. Ẹni tẹ́ bá ti dúró tì kò ní lárí. Tó bá ti gbé òdo wá sẹ́yìn wá, kí ni wọ́n dà? Ẹ́ tó bá tún gbọ́dọ̀ mí sẹ́yìn wọ́n òdo yẹn kọ́. Tó bá tún gbọ́dọ̀ mí sẹ́yìn ẹ̀. Ẹni ti mílíọ̀nìyà. Ṣùgbọ́n èébú la máa ń gbé sẹ́yìn ara wa àtọ̀rọ̀ burúkú ọ̀lẹ. Ìjà aráàlú wa olè ní Ghana ní Ìgbò ní Haúsá ní ó ti bọ́kùnrin mẹ́rin kò lè bóbìnrin mọ́ láyé láyé ẹ̀ àbùkù kan tó ní náà ní ẹ̀jẹ̀ jábùkù nìyẹn. Ẹni tó bímọ mẹ́rin tó bọ́kùnrin mẹ́rin tẹ̀lé àbùkù ní pé kò lè. Then when you look at Genesis 18 from 4 to 10, only there is another thing we wanted to tell you. Your fruit that you planted. Ìlú tá ń lọ Gòmórà ni. Ṣùgbọ́n àwọn tá a fẹ́ lọ ṣe àlejò àìsọ fún ẹ. Peradventure olè lálẹ́ olè léyàn síbẹ̀. You may have relatives in Gomorrah. Then the man now said, if we can have 40 people, he said it is good. Èso àánú yẹn ló ṣì ń bímọ o. Hallelujah.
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 Hallelujah. All the people outside, let them come in. Can you welcome the people inside to come inside?
Everybody outside, can you all come in? Everybody. And the people at the front, can you all sit in the audience?
Hallelujah. Hallelujah. The topic they set before me is a very small one. And the topic today says fruit of mercy. Fruit of what? Mercy. When I look the DNA of human being, at times I pity myself for university. Somebody who has a Christian is a drunkard, and when he get back to trees, that means God want to make him to stay more at home. But we never reckon with that. The day of christening, we call all the drunkards around.
Kò sí volume lórí mic yẹn.
But after finishing drinking, everybody will just leave. That means from the naming ceremony, he has been counting his losses. Hallelujah. Bí abẹ́yẹ òye yìí, Ọlọ́run fẹ́ dá ọ̀mùtí padà sílé, ó ti pẹ́ jù ń ta. Then ọ̀mùtí ìyàwó ẹ̀ wá bíbejì. Ṣẹ̀wọ̀n pé kọ́bìnrin tó lè tọ́jú ọmọ méjì láàrin òru máa pẹ́ díẹ̀. Ṣùgbọ́n ilé tí ọ̀mùtí máa fi check ara ẹ̀, ó lò máa ṣe party, ó máa fa party. Ó wá ra ọtí jọ pé àwọn ẹgbẹ́ ẹ̀ tó jọ mutí. Wọ́n mu ọtí títí aago 3 àárọ̀. Olúkúlùkù lọ́lé ẹ̀. Kò sẹ́ni tó mú envelope kankan lẹ̀ fún ọ̀mùtí. Ẹnu wá dàbẹ́ ni pé nígbà tó dúró fúnra ara ẹ̀ wá ká, ó ló dà kó máa fọtí lẹ̀. Hallelujah. Ó ló dà kó máa ṣe kí ni? Kò ní ìdìbò sọ fára ẹ̀. Tí ó bá mọ iye food táwọn ọmọ ẹ̀ máa jẹ, tó tún rántí owó ilé, tó dẹ̀ tún rántí pé bí iṣẹ́ tún lè bọ́ lọ́wọ́ òun, ó yẹ kó fi ọtí sílẹ̀. Ó rìn wọnú ọtí ni, ó yẹ kó rìn jáde kúrò ní ọtí. Ṣe rí bí a bá ṣe ń wò lẹ́ẹ̀mí, ọ̀rọ̀ ayé dàbí dice tó fi ń ta ludo. Ó lè kọjú one sọ́dọ̀ ẹ. Ẹni tẹ́jọ́ ń ta ludo yẹn kó dẹ̀ máa ní six ṣáá. Á dẹ̀ máa gbogbo ayò tó bá gbé jáde àmàdàpadà àmàdàpadà. Then kó wá kú the last minute. Á wá wá six yẹn tì, kò ní rí mọ́, luck yẹn á lọ. Ẹni tó ti ní one, two, three, á tún wá win yẹn. Àwọn àbí wá lòun ò ta mọ́.
Ta ló wà ní ludo yẹn? Ẹ̀mí Mímọ́ àtọ̀lọ́run. The topic for today, èso àánú. Kéèyàn mú nǹkan lẹ̀ kó mójú kúrò lára ẹ̀. Nígbà tí ó kà tí ò rántí, ìbùkún dẹ̀ dé. Ṣùgbọ́n ìdájí wa kọ́tà bá múlẹ̀ ṣe la máa ń sọ. Genesis 15 verse 12. When he called Abraham to go and make a feast before him, then Abraham performed all the whole rites. But when he placed the sacrifice on the altar, he hung around the corner. He wanted to see the hand of the Almighty God on the feast. He waited and waited, no result. Then there was a bird. Then he now picked a stone or stick to drive the bird away. Then he now heard the voice. Then the voice was telling Abraham, "You have given me the feast. Why don't you take your eyes away from it? I allowed something to get rotten there. I appear in person. The bird that came and sent the bird there. So for doing this to me, your family will go for slavery for 430 years. Suspended sentencing." Hallelujah. Ó ní ìṣeféfé gbogbo wa kò dára. Ṣé mo pé ijó la fi jó látàárọ̀ yìí? Ẹnìkan lè wọ bí ìwà kó dẹ̀ mú envelope $20,000 sílẹ̀, kó má dẹ̀ jó, kẹ́ má dẹ̀ pèsè sí abẹ́sì. Kó dìgbà tẹ́ bá fẹ́ kawó lálẹ́ kẹ́ tó mọ̀ pé owó ńlá náà fi síbẹ̀. Àdẹ̀ níwájú rẹ̀ ní tó mú wá. Ta ló ṣe bẹ́ẹ̀? Ọlọ́run. Ṣùgbọ́n ìgbéraga wa, aṣọ tá a wọ̀ àti bàjẹ́ ni àti bàjẹ́ wá, àwọn múra àti gbàgbọ́ àlùkò mọ́lẹ̀ sí ẹ̀kọ́ àwọn akẹ́lẹ́ yẹ. Ọlọ́run jẹ́ ká gbogbo wọ̀ tó bọ̀ sí fún wa ṣé pẹ̀lú rádaràdà yìí. Ó gba $10,000. Ó dẹ̀ mú $100 wá pé ọmọ ọmọ látàárọ̀ rẹ̀ sí láti eight. Ọ̀nà $100 ìlànà 8 alẹ́. Ó lọ pọ̀ lórí $500, $500, $500. Wọ́n ti ní wá sọ̀rọ̀ ẹ̀ fún ṣe ìtúra sọ̀rọ̀ òkè tẹ́lẹ̀ kó tẹ̀lé sọ̀rọ̀ sí. Ẹni ṣe làwùlàwù kọjá o. Wọ́n máa ń ṣe èyí tí ò bá tó lọ síbẹ̀. Fruit of mercy. Èèyàn máa ń jù ú lẹ̀ tó máa mẹ́ kò ní wọ́ bẹ̀ mọ́. When you look at Genesis 17, from verse 1 to 5, ó láwọn tó ń bọ̀ yìí, Ọlọ́run yìí ti pọ̀ jù. The sun is too much for them. I am going to prepare what a lunch for them. I don't know who gave that to them, whether they're from Nigeria or from Ghana or anywhere, I don't know. But I'm going to feed them and I'm going to make them to rest under this tree. He gave it to the three angels. He never knew the prayer he has been rendering for donkeys of 90 something years is in their pockets. Then after they have finished feeding, they said, "Sir, we know your problem. You have been struggling to have a child. Even that was the time you accused our father in Genesis 15 verse 1 to 3. Then our father warned you to count the sky, the star and the sound. But your prayer has been answered. By this time next year, you are going to have a bouncing baby boy, and the name is going to be Isaac. If people find it difficult to come to you for christening, here is the name of your son." That is fruit of mercy. Hallelujah. Tó bá wọ àwọn tó kọrin bí yìí sí, wọ́n ti lè gba orin kíkọ yẹn sínú church 10 lẹ́yìn, wọ́n á máa rìn bí ìgbóná. Wọ́n á máa sá kiri hundred hundred dollar, hundred hundred dollar. Bẹ́ẹ̀ ni pé nǹkan rere ò ní kàn wọ́n. Ọjọ́ táwọn bá fẹ́ kó wọn, ṣé àwọn ló máa tẹ jù? Àwọn ló máa dún gọ́ngàn? Àwọn ló máa múná wá? Wọ́n ti gbàgbé. Wọ́n á máa ṣe làwùlàwù. Hallelujah.
Fruit of mercy. Abraham dropped it. And he got the reward on that very day. Then the woman in the house now said, it would have been better for this angel to take their meal and go quietly. We have slept the same bed with my wife, my husband, over 50 years. No period again, nothing again. And they said we are going to have a bouncing baby boy. Okay? That. Then when the angel wanted to proceed, they now said, "Can you call us your wife? Because we love when we are talking." Tá a bá ń ṣe nǹkan tó serious. Irú ìkórè ní ìsìn àjọ̀dún yìí tó serious. Tó bá jẹ́ Nàìjíríà, èmi àti bọ̀. Wọ́n ti lè pa màlúù mẹ́ta. Wọ́n pa àgbò márùn-ún. Wọ́n pẹja àrùn, wọ́n pẹja ọ̀sán. Ẹ̀mí náà padà nù yẹn láti fi ra ẹ̀mí tí wọ́n padà. Wọ́n tún wá débẹ̀. Wọ́n tún máa mú bí ẹlòmíà gbé àlè wá. Ẹlòmíà gbé girlfriend wá, wọ́n máa yé láwù. Ẹlòmíà wọ́ọ̀kì ìyàwó yàwó àtọwọ́ sókè. Ẹni tó tún bọ̀ lọ́dún tó bọ̀. The last àjọ̀dún ẹ̀ lè ní. Hallelujah. So we are talking about the fruit of mercy. Fruit àánú mélòó ló ti mú jáde kúrò lápò yìí? Torí wọ́n fún ara ẹ̀, you have stood for mercy. Ọjọ́ tí bàbá àti ìyá mi àti bàbá àti ìyá ẹ lọ sùn, wọ́n lè jẹ́ pé wọn ò lọ bí iṣẹ́ lọ́jọ́ ìwọ́n kàn fẹ́ báyàwó wọn ṣeré. Ẹnì kan wá jáde láti ibẹ̀, wọ́n ní ìyàwó Násìrù. Ṣé Násìrù? Wọ́n bára pàdé ní orí nǹkan tó da ló bẹ́ mọ́ àbí ló fi jẹ́ ìyàwó Násìrù. Ṣé wọ́n kọ Násìrù mọ́ ní lára látọ̀run mà? Ẹ̀yin fúnra ara yín lẹ pílèsì lẹ́dẹ̀ ń tẹ̀lé àbí? Ẹ̀yin kọ́ lẹ̀ fi ìjọba àbí? Ṣé ẹ̀rí bí àpèlé Olúwa ti dá gbogbo nǹkan fún ìpinnu títí last day. Àwa la máa ń dàrú. Ó dàbí ẹni tó talẹ̀ lábúlé Ẹ̀gbá. Tó ní kò sí àwọn èèyàn tó gbádùn ládùúgbò yẹn. Ilẹ̀ tí Olúwa lè jogún fún góòlù wà lábẹ́. Ní ìsìn lọ́wọ́ náà, ó ní kò sí àwọn olówó bí òun bẹ̀. Ó lóun ta lánàá. Then after 20 years, wọ́n náà discover gold bẹ̀. Ṣé o tún lè padà wá balẹ̀ yẹn? Ẹ́ ara wa ò fi balẹ̀ olórí àrùn. Gbogbo wa náà ti pín ire mú látọ̀run. Kò sẹ́ni tó ń dá tó ló máa torí burúkú láyé. Ìrìn ẹsẹ̀ wa àtọ́jú wa àtẹnu wa ìlú tó wà débi orí burúkú wa. Then when you look at the book of Genesis again, ó ní mi ò mọ̀ bóyá ìyàwó mi rẹ́rìn-ín. Torí nǹkan tẹ́ ń sọ lójú mi jẹ́ nǹkan bí ìyanu. Ṣùgbọ́n mi ò ní lè defend ẹ̀. Ẹ jẹ́ ká pè jáde. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀fọ́ ara yín. Wọ́n ní Sarah ṣó rẹ́rìn-ín. Wọ́n sì ti rẹ́rìn-ín. Ọjọ́ tó bá gbọ́ nǹkan oríire tó ṣẹlẹ̀ sí ẹ. Eléyìí máa kọ́ fi kí ẹ congratulation wọn máa kọ́ pè é lágbẹ̀ẹ́ gbà. Kí làwọn 99 years old person fẹ́ kọ́ wọn ṣe kẹ́ ẹ́ wọ́n rẹ́rìn-ín. Torí ohunkóhun téèyàn bá fún nínú nǹkan tí àwọn áńgẹ́lì sọ ó rẹ́rìn-ín, wọ́n lè dá ẹ̀rín yẹn padà, wọ́n fi ṣẹlẹ̀ yẹ. Hallelujah. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ iṣẹ́ Abrahamu ló sọ Abrahamu lólóríire. Kì í ṣe iṣẹ́ ìyàwó ẹ̀ náà. Iṣẹ́ ìyàwó ẹ̀ náà pẹ̀lú ìbá gba credit nínú oúnjẹ gidi tó sè. Ó ti fẹ̀rí bàjẹ́. Ìgbà mi tí ìyàwó ẹ̀ bá rí kó olówó jù lọ, ó lè gbóúnjẹ fún ẹni weekend. Àníṣe gbádùn máa ń yẹn. Ìwọ ló mú owó mọ́ ẹ lẹ́ o. Ìwọ ló ń sanwó lé o. Ìwọ ló mú wá Canada o. Ó wá jòkó opposite ẹ̀ wá ránjú mọ́ ẹ. Oníṣẹ́ gbádùn ẹ̀ ṣé wọ́n enjoy ẹ̀? Ṣé ọpọlọ ẹ̀ pé lórí nǹkan tó gbé kalẹ̀ inú tọ́lẹ̀tì ló ń lọ abá fún bàbá ó dẹ̀ ń béèrè lórí àwọn gbádùn àwa fún ara wa pàápàá we are going to waste of money. So please take this home today. Be doing good every day.
Be what? Be doing good. Tílẹ̀ bá tún wá nìrìn lọ. Go to the mall, go to the shelter, go to anywhere and dash things out. Gbogbo wa láti wọ wèrè o. Nínú ọ̀tá kó sínú wardrobe. Yes. Irú àwọn màmá tó lè lẹ́ẹ̀kan sọ́lẹ̀ jẹ́ Sùdánà náà wà o. O Sùdánà wọn ní lọ olówó ńlá lọ bẹ́ẹ̀. Wọ́n bá ń wá ilé tó bẹ́ẹ̀ nínú. Ṣé arẹ́lẹ̀ tó bẹ́ẹ̀ nínú? Tó bá tún láwọn tó láìkí bàtà, tó bá fẹ́ lọ patí, bàtà ló máa jẹ́ kọ́lẹ̀tì. Wọ́n á mú mi, wọ́n á múlẹ̀, wọ́n á mú mi, wọ́n á múlẹ̀, wọ́n á mú mi, wọ́n á múlẹ̀. Ṣé rí bí nǹkan tá a ti fi yàtọ̀ sí ẹ̀ńtọ́ náà ń dá? Ní ìṣàwọn eléyìí ló wá látọ̀run mọ́, wọn ti di tayé. Ó ní ayé kọjá lọ pẹ̀lú ìfẹ́kùfẹ́ rẹ̀. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé àti ohun tó ṣe kí ni tó ń bẹ nínú ayé. So start from today. Fruit of what? Of mercy. Tí o bá pọ̀ sí tó bá ti di jackpot ẹ̀. Oníṣẹ́ early morning, early afternoon, early evening again. The man will bless you abundantly well. Then when you look at Genesis 18 from 4 to 10, only there is another thing we wanted to tell you. Your fruit that you planted. Ìlú tá ń lọ Gòmórà ni. Ṣùgbọ́n àwọn tá a fẹ́ lọ ṣe àlejò àìsọ fún ẹ. Peradventure olè lálẹ́ olè léyàn síbẹ̀. You may have relatives in Gomorrah. Then the man now said, if we can have 40 people, they said they will spare. Èso àánú yẹn ló sì ń bímọ o. Oúnjẹ tí wọ́n jẹ yẹn ni o. Òun ló jẹ́ kọ́mọ ẹ gba scholarship o. Òun ló jẹ́ kọ́mọ ẹ di doctor o. Òun ló jẹ́ kọ́mọ ẹ di engineer o. Kì í ṣe owó tó ná lé lórí o. Èso àánú. Wọ́n tún wá bẹ̀rẹ̀ lórí mẹ́fà. Ó ní àásìpì àbẹ̀. Èso gidi yìí ló gba Lọ́ọ̀tì là. Obìnrin tó ṣe wàhálà lálá àkọ́kọ́ tó rẹ́rìn-ín, obìnrin ní ìdààmú tí wàá bá lọ́dọ̀ Lot. That's Genesis 19 from 24, 25, 26. Only now that we have spared you people to go, there is a law that will guide you on the way. Whoever turns or look back until you get to where you are going will be doomed. Ta ló pòórá lọ́nà? Obìnrin. Ìrònú wọn ò dára, ó burú jù. Hallelujah. Wọ́n máa wojú wọn nínú tó wà nù wọn ju dósìlì. Ìyẹn ní Hosea 3 and 4. Ó ní pa ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lọ́kàn àyà rẹ. Keep your secret to yourself. Èmi la rí ọ̀nà lè di court. Gbogbo nǹkan ti túlẹ̀ lọ́ máa sọ fún lọ́yà. Ó ní lọ́yà mú dáadáa, ó ti wọ́ kiri. Lọ́yà mú dáadáa, ó ti gbé gbórí. Lọ́yà mú dáadáa, ó ti pààyàn pàtó wà Texas. Ìwọ ló fẹ́ nu ara ẹ̀ tú ẹ̀ ara ẹ̀ síta. Èso burúkú ló ṣe kí ni? Ló ṣe fruit of mercy. So please, I don't have the time. I have the sermon for you, but there's no time. Time tẹ̀lé fi bí ó ti affect ìwàásù. So àkókò tọ́jú ẹ̀dá àwọn tó máa tún gbọ́ l'Amẹ́ríkà. Fruit of mercy. When you look at it, when you planted it well, look at Psalm 33, 6, 7, 8. Then when you look at Psalm 34, from verse 1 to 9. Then when you look at Psalm 89, verse 16, 17, 18, 19. Ó ní kẹ́kọ́ nígbà wàhálà wa yìí. Ó lóun ti di ẹrù ayé wa di alágbára kan. Ọjọ́ bá bá ru ẹrù àánú dọ̀dọ̀ ẹ̀, á ṣàánú fún wa. Torí àwa rò pé àdúrà ò kí ń gba agbára gbàgbà kò kí ń gbà. Torí ó sọ fún ọkùnrin yẹn, Genesis 27 from 28 to 31. Only Daddy, pray for me because I have to go. Once you are not eating the meal, let me just go. Then pray for me. Jacob now replied Esau, prayer is finished.
Àdúrà ṣe kí ni? Ó ti tán. Just go and struggle in Canada. Go and struggle in Niagara. Go and struggle in America if you can meet up.
Prophet Michael.
Hallelujah. Fruit of mercy. Fruit of mercy. Tá a bá ti mú nǹkan lẹ̀, ẹgbẹ́ gbàgbé ẹ̀. Àtọ̀ tó di Marcus, àtọ̀ tó di ìyá, àtọ̀ tó di gbogbo wa. Bàbá wa ò rántí ọ̀sìn tí ìyá wa sọ pé òun miss period. Ó sọ sperm yẹn nù mí. Ó kàn enjoy night yẹn. Àwọn obìnrin náà ló tún ní níbo ló wà? Ṣé ìṣe kórìsítẹ́nì ló wà? Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan, mo ní kúrò lọ́dọ̀ dọ́kítọ̀. Tàbí kí mi tún bọ̀ láyé. Hallelujah. Bàbá ní kàkà Olúwa wa. Bàbá ní kàkà rí Ọlọ́run wa. Bàbá ní kàkà rí Jésù wa. Tó kàn ti ṣe lásán fún wa without getting anything back. Ó ní ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ẹ̀rọ tí pàtí Abacha wà ní Aso Rock, well well equipped, well the security is 99.9. But when death came, he passed through the door and hit the heart of Abacha and removed his spirit and allowed the particle board to remain for Nigeria. That's Job 7, 1 to 5. Job 7, Job 7, 6, 7, 8. Only the clay body. The what? The clay body. Olóńdà wà láàmú. Ẹ̀kọ́ lẹ̀mí mọ́ Ọlọ́run sọ̀rọ̀ ìrèdè. A ní má jáde o, má jáde o, má jáde o. Àsọ̀rọ̀. Ṣùgbọ́n no, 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 no. Nígbà tí mo sìnkú ìyá mi ní pẹ̀lú, obìnrin tẹ̀lé mi lọ. Wàá máa sọ fẹ́mi mímọ́, ẹ̀mí wọ́n ti lọ. Nígbà tí mo bí first born mi nílùú yìí, obìnrin yẹn dáná wá. Alẹ́ ọjọ́ yẹn dẹ̀ ni mọ́tò fẹ́ pọ̀tà ẹ̀. Ẹ̀mí tẹ̀ ti sọ fún ẹgbẹ́ kó tó sílé. Nígbà tó wá dúró ìdí mọ́tò òjò tó bẹ̀rẹ̀. Nígbà tó bá dáa ní méjì wá bà kán, ó ṣáà sọ̀rọ̀ kan àyè lọ torí pé ó fẹ́ jáde láyé. Hallelujah. Bàbá ní kàkàrí Olúwa wa.
Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́.
Hallelujah. Ẹ jẹ́ kí n ṣe díẹ̀ díẹ̀ because MC ẹ lè má pè mí sálága ó máa táàgì mi. Lọ́dà kọ́rọ̀ burúkú nìkan lélẹ́yìn gbogbo ìlú ní sọ́mọ́ Mo ràdúrà tó gbà fáwọn tó mówó wá tó bá ní ká ló báyìí tí ó bẹ̀rẹ̀ akọ̀ àdúrà gbówó yẹn ṣe ní.
Prophet Michael.
Hallelujah. When you look at Psalm 23, verse 6, 7, 8, ó ní ire àti àánú yóò máa tẹ̀lé wa lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Ibi tó yẹ ká wà yìí náà ló yẹ ká wà, nítorí àwa yóò máa gbé lé Olúwa títí láéláé. Kí la mú wá sílé Olúwa ń sìn? Kò sí. Àwọn kan jójó $10,000, wọ́n mú $50 lẹ̀.
Prophet Michael.
Àwọn mú 35 lẹ̀, ó tún bẹ̀rẹ̀ àwọn kan bẹ́ẹ̀ fowó sí ijó ìpọ̀ ìjó ìpọ̀ ẹbí díẹ̀ sí i. Ìrìnà fún wa dàgbà Ọlọ́run ní máa dé gbọ́ ilẹ̀ gbọ́n tó dá kúrò lẹ́yìn ẹ̀wọ̀n mi ká gbọ́rọ̀ àwọn ẹgbẹ́ ẹlòmíín sì Wednesday tó ń bọ̀ ní ilé ayọ̀ ẹ̀rẹ́ ni, ṣùgbọ́n jackpot pé tó máa fi sàwálẹ̀ láàánú yẹn ọ̀pọ̀ ní. Ó wá lóun ti wà mí láti 40 years, ṣé yẹ kó pẹ́ tó tó yẹ? Ṣé ó yẹ kó pẹ́ tó tó yẹ? Àwọn tó tiẹ̀ tó wà ilé òta ẹ̀mọ̀ mọ́ ìjà wá ń júwe ń júwe àwọn méjì ẹ̀ tí wọ́n ti sin gbogbo wọn tán ní pẹ̀lú nínú. Ó ní ìyá kan tó máa ń dín àkàrà lórí ìtàbí tí ọba wa wọ́n ti kú ti pẹ́. Tíjà wa ń gbọ́ tó ń gbé tàlẹ́ di odò lọ́wọ́ àwọn yóò tẹ̀ ti kú. Bẹ́ẹ̀ ni tó máa ń ta ẹ̀kọ́ òsùn wa bàtà lọ sí àwọn ní kí n náà bá ti bá a. Hallelujah, bàbá ní kákàrí Ọlọ́run wa.
Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́.
Bàbá ní kákàrí Ọlọ́run o.
Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́.
Fruit of mercy. Èṣù òkè jẹ́ kéèyàn jù ú lẹ̀. He will be telling you that's your last card. Ta ló sọ fún èṣù pé last card rẹ nìyẹn?
Mímọ́ yẹn sọ lẹ́kọ́ lọ́jọ́ lẹ́yìn ọba bẹ́ẹ̀ sọ oríire láti dúró fún ẹ̀jẹ̀ mu. Because the fruit of mercy sound very heavy. Sound very what? Very heavy. Then when you look at the book of 1 Samuel 1:10, ó ní Anna ò ní lè tẹ̀lé wa lọ lélẹ́yìí o. You can't go with us, we don't need you. We've been going to Shiloh several, going to Àjọ̀dún several years. Nothing comes out of your visitation. Can you stay behind? He said, "Let me go this last one to go and drop my mercy request." Then I'm getting to the place, then he prayed. And then even the prophet confused Anna. He said, "Anna is drunk." He said, "No, no, no, I'm not drunk. But there's something I've never asked for my prayer before, which is vow." Which is what? Vow. Owó wù mí ná nínú àjọ̀dún ilé yìí, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó bọ̀ lọ́dún tó ń bọ̀. Tí mo bá lówó lọ́wọ́ màá wá, má dẹ̀ wá jẹ́rìí má bá mẹ́. Kò sẹ́ni tó tún lè jẹ́rìí fún ẹ̀rù ń bà ọ́. A lè jẹ́rìí ní Nàìjíríà. A lè jẹ́rìí ní jẹ́ ní Ìbẹ̀rù. A lè jẹ́rìí ní Ṣàgámù. A lè jẹ́rìí ní chọ́ọ̀chì Èkó. Èṣù ti gba ọpọlọ wa kan. Nínú jíjẹ́rìí ní chọ́ọ̀chì máa fi fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n bàtẹ́lẹ̀ ti pa chọ́ọ̀chì rẹ̀, kò sí jẹ́rìí mọ́. Ó lẹ́nu àti ìyàwó mi àtọkọ mi ti tó, mi ò ní tọ́sẹ́ anybody. Ṣé ìyàwó ẹ lè wẹ̀ fọ́kù ẹ̀? Tí nǹkan kan bá ṣe ẹnu rẹ tó ń ta tó sùn tó jí, ṣé ìyàwó ẹ lè dá nìkan wẹ̀ fún ẹ? Ṣé ó lè dá nìkan wẹ̀? Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, try to drop genuine fruits. Ẹlòmíì bímọ mẹ́jọ ti kò sí dọ́kítà, kò sí nǹkan mọ́ ẹ̀. Wọ́n lè ṣe nǹkan ńlá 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 ńlá. Nítorí nǹkan tí bàbá wọn ti ṣe, tí ìyá ti ṣe, wọ́n máa jẹ. Ezekiel 16:44. Wọ́n ní gbogbo ẹni tó bá kọ òwe yìí ni yóò sọ ọ̀rọ̀ yìí pé gẹ́gẹ́ bí ìyá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ rí. Àwọn ti kọ́lé sílé wọn tipẹ́tipẹ́. Ó ti kọ́lé, ó ti kàn, ó ti ṣe gbogbo, ó ti yọ bọ́sọ̀tà. Tó tó ọ̀sẹ̀ wá wọ plane tó tó máa bọ̀ l'Amẹ́ríkà. Ó ti di gidi nínú àwọn. Ṣùgbọ́n ó ti gbàgbé wípé ó ní Olúwa ló pè wá lọ́rùn wá wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Eléyìí tó burú jù náà ni pé oní kìtàkìtà rán ó, gidigidi rán ó, kìtàkìtà rán ó, gidigidi rán ó. Orí ló pọ́n lákọ́ni, orí ló pọ́n lákọ́ni, ẹ̀dá mi nítorí òní má jẹ̀sìn wọ́n wáyé. Nítorí pé èmi ti gbóhùn Olúwa tó wí pé arábìnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kó sì pé ayé lè máa sáká. Kí ni lọ? Ẹ ṣe rí MC ti fẹ́ máa cooperate pẹ̀lú mi lẹ́yìn gbogbo owó tí wọ́n tó ẹ̀ ti dá. Ṣé rí kan? Hallelujah. Hallelujah. Fruit of mercy. Ó dùn mí pé ẹ̀sìn bí Friday nígbà tá à ń sọ nípa DNA. Àwọn tó jó lé ní ìbá má lè jó. Ẹ̀rọ ò ní jó rárá. DNA ijó la rí mọ́ ìyá wọn lẹ́kìtì. Ijó la rí mọ́ ìyá wọn lọ́yọ̀ọ́. Ijó la rí mọ́ ó ní bí mọ́mì tẹ̀ máa ń jó ní bí òkòtó bí òkòtó ó lè tálíkà ju aláǹgbá lọ. Ṣé kí lèèyàn lè fi jó ṣe? Ṣé ijó lè ra mọ́tò kó débi wọ́n ti gba mọ́tò tó lè bẹ̀rẹ̀ sí jó? Wọ́n rò pé wèrè wá. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá kún un sí ẹlákòdò kàndé, wọ́n rántí gbàgbé ọmọ Abíọ́lá, wọ́n ra mọ́tò márùn-ún ní Washington DC. Ó fárùn ẹ̀kọ́dọ̀rọ̀ kan wọ́n t-shirt àti níkà. Wọ́n ló ní five Mercedes if they can deliver it to Nigeria before 2 weeks time. Wọ́n á wò pé sẹ́kìtì ẹ̀ mọ̀ ló sì sọ. Ó kàn mú gbogbo ọwọ́ interior owó everything lọ́gbà catalog on 50. Ó ní bí wọ́n ti cash or by card. Wọ́n lè wọ́n kiri wọ́n kọ́ gbogbo ẹ̀ wọ́n ṣe tán. Wọ́n ní, "Please, I want to give it to some of my father's friends. Please mark it their name." In 2 weeks, wọ́n ti sáré gbá káàkiri mọ́tò ti dé Nàìjíríà, wọ́n ti clear ẹ̀. Ṣé ó pẹ́ ní? Ṣé Kọ́lá pẹ́ l'Amẹ́ríkà? Ó pẹ́ ní Washington? Lágbára Ọlọ́run ló ayé yí padà wá. Ẹ lè máa so èso rere. We are all important to ourselves. Like the letter zero.
Yẹn kọ́ tó bá tún gbọ́dọ̀ mí sẹ́yìn ẹ̀, ẹni ẹni ti mílíọ̀nìyà. Ṣùgbọ́n èébú la máa ń gbé sẹ́yìn ara wa àtọ̀rọ̀ burúkú ọ̀lẹ kì í ṣe aráàlú wa, olè ní Ghana ní Ìgbò ní Haúsá ní ó ti bọ́kùnrin mẹ́rin, kò lè bóbìnrin mọ́ láyé láyé ẹ̀. Àbùkù kan tó ní náà ní ẹ̀jẹ̀ sábùkù nìyẹn. Ẹni tó bímọ mẹ́rin tó bọ́kùnrin mẹ́rin tẹ̀lé àbùkù ní pé kò lè róbìnrin bí ẹ wá ń bu ẹ wá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ nìyẹn. Ẹ jọ a máa dìde, a máa gbàdúrà pé a ti ṣẹ̀, a ti kùnà ògo Ọlọ́run, kí Olúwa fi àánú rẹ̀ kó ṣe kí ni kó fi wá wa rí, kí ó lè fi ẹ̀mí òmìnira rẹ̀ kó ṣe kí ni kó fi gbé wa ró. Then we should pray as we are leaving this place that we may not fall into what? Into temptation. That the Almighty God should help us to deliver us from all